Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àtàwọn gbogbo wọn, Olúwa má já wọn lẹ́yìn yìí o. Ẹni tí ayé ò jẹ́ ó gbádùn, ó sàjẹni táyé gbàgbé rẹ̀ lọ. Bàbá wa Odus, ọlọ́mọ bá ti ń jẹ́ o. La hawla wala quwwata.
Illa billah.
Mo kí Alhaji wa Abdul Hafiz ọkọ mi dé, Alhaji wa Yadu, Alhaji wa Abdul Hafiz ọwọ́. Lọ́dọọdún lọ́dọọdún làwọn máa ń lọlé wọn pẹ̀lú bàbá wa Asheikh Abdulrazak Al-Mutaganna bil Qur'an, tí a máa wá ṣàdúrà lọ́dọọdún bẹ́ẹ̀. Gbogbo tó dáa tó dáa ni wọ́n máa ń fún wa lọ́dọọdún ní oko ọba lọ́hùn. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín o. Ọpọlọ lójó kóhun, mímọ̀ lójó kóhun, ọ̀rọ̀ lójó kóhun, àpárá lójó kóhun, gbogbo nǹkan lójó kóhun. Àní ntọ́lọ̀ ń ṣe fún ó ju bóun gan ti wà fúnra rẹ̀ lọ. Olúwa tó ṣe é ní small body big engine, ọlọ́mọ dàlákà irú o. Wọ́n wo títí wọ́n sọ ní Sẹ́ríkì ọlọ́pọlọ.
Sẹ́ríkì ọlọ́pọlọ.
Ọlọ́mọdé kọpọlọ náà ó bàjẹ́.
Àmín.
Ọlá bàbá wa Al-Mutaganna lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Wọlá nà Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa
Mo kí ìwọlé ìyá wa, ìyá eréko, ìyá wa, ìyá eréko, ìyá olóòtú nù.
Ìyá àlùbáríkà.
Ẹ jáde ká lọ pàdé màmá. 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 Màmá o, màmá o, màmá. Ọlọ́run dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá. Ọlọ́run dá màmá sí fún wa. Ee, màmá o, màmá o, màmá. Ọlọ́run dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá. Ìyẹ́rẹ́ Ọlọ́run dá màmá sí fún wa. Ọlọ́run dá màmá sí fún wa. Ọlọ́run dá màmá sí fún wa. Akí ìwọlé ìyá wa, ìyá eréko, àgbàlagbà nú Ọlọ́run.
Ìyá àlùbáríkà.
Òun ló tún dàbí pé kéèyàn orí wọn títì, kéèyàn tún ní ṣe sí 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 sí.
Kí o tó má kí ọkọ̀.
Ẹ mọ tó jẹ́ orí bẹ́ẹ̀. Nígbà tí wọ́n lora wọn lòkulò nígbà tí wọ́n wà múndíá ni.
Ẹ wo tọ̀ lóra wí tiẹ̀.
Wọ́n lora wọn lòkulò.
Wí tiẹ̀.
Wọ́n rìnrìn kúrìn.
Iye obi tòun.
Wọ́n jẹjẹkújẹ. Wọ́n sọsọkúsọ.
Adúpẹ́ o.
Olúwa wá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ṣé ẹ mọ̀ ìgbáyà kan bẹ́ẹ̀ ní Al-Qur'an?
Wal akhiratu.
Ọ̀hún, ìyẹn kọ́ mo fẹ́ lò.
All right.
Tó bá ń ka suratu tíní bọ̀ wà tíní wà zaytuni. Wà túrì sínínà wà azal bal ẹ́. Laqad khalaqna al-insana fi ahsani takwim thumma radadnahu asfala safilin. Men on stage, please. Thumma radadnahu asfala safilin. Eléyìí tọ́lọ́hún ń bẹ̀ kì í ṣe tàwọn àgbàlagbà nú Ọlọ́run. Gbogbo ẹni tó bá jẹ́ àgbàlagbà nú Ọlọ́run tó gbọ́ Ọlọ́run gbọ́, tó jẹ́ ni tí fi Kùránì panú gbogbo gbà, tó jẹ́ ni tí mo Kùránì gbogbo gbà, gbogbo orú ọ̀rọ̀ báwọn kò ní ṣiṣẹ́ lára tiwọn. Sheikh Kamaluddin Habibulahi Al-Adabi, bàbá bí wọ́n ti dàgbà tó, wọn ò lo gíláàsì títí wọ́n fi lọ bọ́ lọ́hùn. Wọ́n sì ń sọ̀rọ̀ jágere, ẹnu wọn sì ń bá ọ̀rọ̀ mu, wọ́n ṣèrànràn. Gbogbo àwọn àgbàlagbà nú Ọlọ́run, gbogbo orú wọn bẹ́ẹ̀, alayhi sallah ẹ́ wala al-akhiratu khayr. Wa táwa ń bí ẹjẹ́ ní alhamdulillah.
Alhamdulillah.
Béèyàn bá ti bá ọmọ ìyá rẹ̀ ṣe nǹkan tí ń túmọ̀ wípé ń jọ tiẹ̀ náà, òun náà ò ní wéèyàn tì.
Masha Allah.
Lẹ́ẹ̀kan sí, mo kí alhaja wa Aisha olórí Tìmì of Ẹdẹ.
Kábíyèsí o.
Mo kí yín o, mo kí yín tẹ́tẹ́tẹ́tẹ́.
La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah.
Alukoro alukalamola alalaila. Èyí lọ ní 7 August 2022.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.